Ẹ̀yin tèmi, mo mà kí yín. Ẹ ṣé o, mo dúpẹ́ o, mo dúpẹ́ bẹ́ẹ̀ tí ń bá mi lọ o. Mo tún ti dé o sórí ètò wa, orí ètò gbogbo wa ńlẹ̀ Yorùbá, gbogbo ọmọ adúláwọ̀ tó bá mọ nǹkan tó ń ṣe. Èmi ni Olùdáre Àrẹ̀mú, like father like son, ọmọ bàbá tó ń pè ní Eégún Létí nílùú Ẹlẹ́rẹ́ Àdùbí. Èmi lòòṣà ńlá tí ń gbélé tí ń fọhùn ẹlẹ́rìn. Bẹ́ẹ̀ ni mo tún dé sórí ètò tòní, mo dé o. Bẹ́ẹ̀ ti ṣe mọ̀ wípé lórí ìkànnì Ọgbọ́n Àgbà tiwa yìí, àyè tanra wa jẹ́ o. Ohun táwọn ò bá rí àní sọ, ó dòdì ó dòdì, àwọn bàbá ò fẹ́ bẹ́ẹ̀. Mojúbà gbogbo ẹ̀yin tẹ̀ ń jáwó pátápátá, mojúbà gbogbo ẹ̀yin tẹ̀ ń wo agbò pátápátá o. Mojúbà ọkùnrin, mojúbà obìnrin, ìbẹ̀yìn ìyá mi ọ̀pàkẹ́ ọ̀làkẹ́ alágogo idẹ o. Ẹ̀yin òjìjí fìrí ajé èdè èèyàn má bì, mojúbà yín o. Ẹjọ́ ojú mi ṣe o, mo wólẹ̀ o, mo pàgọ́ mọ́, àfojúdi ò sí lọ́rọ̀ tèmi o. Bọ́ ti kọ́ wa nu. Wọ́n ní bàkí wọn mọ́ o, àdáṣe ní wọn mọ ìbàkí wọn mọ́, àmọ́ èmi júbà gbogbo yín pátá o. Ẹ wò ó, lórí ètò tiwa tòní, lórí ìkànnì yín Ọgbọ́n Àgbà, kí n mo mú wálé ní. Ó lè má jọjú o. Mo tún ti lọ nú Bíbélì àwọn bàbá wa, èèyàn àkáǹtì wọn, mo tún ti ṣíwò. Bẹ́ẹ̀ ni wọn ò tún fi ṣe yín lóore. Nítorí ẹja dúpẹ́ o lọ́wọ́ gbogbo àwọn tó ń pè wá lẹ́yìn ètò, tó ń bá wa lọ, bọ́n ṣe ń fọ́lò wa, wọ́n ń láìkí wa, bẹ́ẹ̀ náà ń pè wá lórí aago. Àdúpẹ́ o. Torí ẹ kú iṣẹ́ ló mórí oníṣẹ́ yá. Lórí ètò tòní, kí n mo mú wá àwúre ńlá tó dájú. Àwúre ńlá tó dájú òun mo mú wá fún yín o. Bẹ́ẹ̀ ni, ẹ rí i pé mo mí kanlẹ̀. Ẹ bá ń wá odidi atare kan, odidi orógbó kan, ẹ bá ń wá obì àbàtà olójú mẹ́rin ẹyọ kan ṣoṣo. Tẹ́ ẹ bá ti wá, ẹ bá ń wá ìgbín agbónu, ìgbín tó gbónu ni o, sàbólògùn tí ní o sá, ìgbín tó gbónu, ẹ bá ń wá ẹyọ kan. Bẹ́ẹ̀ ni, ẹ wá mú atare yìí. Tẹ́ ẹ bá ti mú atare yìí, obì àbàtà yìí, orógbó yìí, ẹ gún papọ̀. Ẹ fi ọṣẹ àgànyìn tàbí ọṣẹ dúdú ẹ fi kó. Tẹ́ ẹ bá ti kó, ẹ wàá wá apẹ tàbí ké funfun. Ẹ wàá mú ìgbín yìí, ẹ fi tẹ́lẹ̀, ìgbín agbónu yìí ẹ fi tẹ́lẹ̀, ẹ ṣíjú rẹ̀ sókè ni o, ẹ má dojú rẹ̀ kọlẹ̀ o. Ẹ àyè ò ṣíjú rẹ̀ wò wá. Bẹ́ẹ̀ ni, ire wo ò ní dojú bolẹ̀. Ẹ wá mú ọṣẹ tẹ́ ẹ ti gún pẹ̀lú àwọn èròjà yìí, ẹ kó légbìn yìí lórí, ẹ kó lé lórí bámbám, ẹ kó lé lórí, àmọ́ ó lọ́fọ̀ o. Ẹ ọ̀fọ̀ rẹ̀ rèé. Tẹ́ ẹ bá ti mú kọ̀ǹkọ̀ǹ bílẹ̀, ẹ bu ọṣẹ yìí díẹ̀, ẹ fi sórí kọ̀ǹkọ̀ǹ bílẹ̀. Kẹ́ ẹ tó fi wẹ̀ ń balùwẹ̀ yín o. Ẹ mọ̀ jẹ́ kó yé wọn pé lódidi báyìí òun là ń fi obì fún eégún, lódidi báyìí là ń fi obì la fi ń fún òrìṣà, odidi òun là ń fi atare fún Ògún, odidi òun là ń fi atare bọ̀rìṣà, odidi ni olúgbó máa ń fi ìgbín rẹ̀ tọrẹ fọ́mọ ẹ̀dá. Bẹ́ẹ̀ ni, lódidi báyìí òun là ń fi orógbó fún Ṣàngó. Bẹ́ẹ̀ ni, ẹ̀kú Ṣàngó èjòbì, odidi là ń fi orógbó fún Ṣàngó. Ẹ wá jẹ́ ó yé wọn pé lódidi lódidi báyìí, odidi oore ní kí ẹ wá máa gbé wá fèmí Dáre ọmọ mi la ní lónìí. Òòṣà láyé tí ń gbélé tí ń fọwọn ẹlẹ́rìn. Ọṣẹ tẹ́ ẹ ti bù yìí, ẹ bù ara, ẹ fi wẹ̀, ẹ wò ó, ó lè má jọ yín lójú o, àmọ́ ẹ sà á bí mo ti ní ẹ sà á, kẹ́ ẹ padà yìn mí. Èmi náà yàn Àjàgùnmàlè olóde ọ̀run, wọ́n yin Elédùmarè ọba tó dá mi wáyé. Bàbá mi David Àyìnlá Oyènẹ́kàn, ibi tó bá wà ilẹ̀ rẹ o. Ẹ mo tún ti wéyùn nù, ẹ là á lò ó. Èmi ni o, Olùdáre Àrẹ̀mú, like father like son, ọmọ bàbá tó ń pè léegun létí ń lọ Ẹlẹ́rẹ́ Àdùbí, òòṣà ńlá yín tí ń gbélé tí ń fọhùn ẹlẹ́rìn. Bẹ́ẹ̀ ni, Mojúbà gbogbo yín o, ẹ mọ̀ jẹ́ ń tẹnu gbó bí ọwọ́. Ẹ là á lò ó, ẹ padà dúpẹ́. Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o. Ojú tẹ fi wò mí ò ní fọ́ o. Ẹnu tèmi náà fi ń sọ̀rọ̀ ìní tẹnu gbó bí ọwọ́. Thank you very much. Ẹ ṣé.